Wa min su'i ila al-ihsani. Àfàwẹ̀ wàsílámù, ẹ ká kó ń bi iṣẹ́ bú, ká bọ́ síbi ṣe dáadáa. Má bà tèèyàn jẹ́ mọ́.
Àwọn èso tí kúfúrú gbé lọ́wọ́ náà nù.
Àwọn èso tó gbé lọ́rùn, àwọn ẹ̀túntún rẹ̀ nù.
Ẹ̀tuntun rẹ̀ náà nù. Aburú kẹsẹ̀ sọ tí sábúrú kèfèrí náà ni.
Má da tèèyàn rú.
Kèfèrí náà.
Má bà tèèyàn jẹ́.
Àìgbọ́lọ́ngbọ́ náà ní fi ṣe bẹ́ẹ̀.
Má pààyàn lẹ́kún.
Àìgbọ́lọ́ngbọ́ náà.
Má gbẹrù lórí ẹlẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Má purọ́ ntọ́ọ̀mà. Má po orí náà.
Orí náà.
Ìnáwó lórí.
Òríra rẹ̀.
Owó gan òríra rẹ̀.
Òríra rẹ̀.
Ìwọ tó olórí náà sí ìyàn tó wá ń gẹ́ngbà náà, ẹ mú 1.5 million wá, ntí ntaari yìí kò ní í ṣe yín. Àá, ìwọ ni wọ́n ní ọ̀sán ń dà láàmú yìí.
Ẹ̀yin kẹ́ dọ́dọ̀ rẹ̀ ni.
Àwọn náà wọ́n lọ ọ̀dọ̀ ẹ̀.
Àwọn náà lọ́dọ̀ ẹ̀.
Kó ń bẹ́ẹ̀ bọ́ síbi ìṣe dáadáa.
Ẹnìkan èèyàn bí ẹgbẹ́ rẹ̀ ní ẹ máa kó ogun òṣòro bọ̀. Ntẹ́ kọ́ wádìí ni pé ìṣòro ṣé wò ní ìṣòro.
Àwa gbogbo ẹbí ẹ, ṣé kò sí ìtò níṣòro?
Tọ́ba tí a di pápá ti wá wò ń gan kó tètè kẹ bí ẹ tọ́ba tí a di pé ìṣòro tara rẹ náà ní ọ̀pá mọ́ yìí.
Àfáà ìwàsílám, èèyàn ni mò ń wo erí fífọ́, mo sì ń wo ẹni tí ọ̀bá rọ́mọ bí àwa wo nu fámìlì rẹ̀. Nínú àwọn fámìlì tiẹ̀ tí wọ́n jọ bí wọn bíra wọn, àwa rẹ̀ ń tọ́ lọ́dún 15 lé ọkọ dìsín kèwá tì bímọ, òun sì ń sọmọ, ó lóun òun mọ tóun fi ń fáwọn èèyàn lọ́mọ.
Bí ẹni tí ń tóògùn bí mo lu ẹ̀ ni. Ògùn ẹyọ kan tó kù náà ni o, ògùn kọ́sì ni o, òun náà sì tó wúkọ́.
Bóòlù ẹ ti wí yìí ná.
Ẹyọ kan tó kù náà ni o, kóhun tó sọ̀kalẹ̀ ní ọkọ̀ yìí o.
Lẹ́ni tí ń polówó oògùn kọ́.
Kèétí rí wí gan.
La ilaha Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam.
Ògùn kọ́ ni wí o. Ó sì ti dákú kalẹ̀. Ikọ́ gòjó rógùn dákọ.
Ẹ kú òun bí irọ́, ẹ bọ́ bí òdodo, ntí jìrà gbé wa nù. Àfàwẹ̀ wàsílám, àlọ́ ọba àlú kan, ọba àlú kan, ọba àlú kan, ó wá pe gbogbo àwọn olóyè rẹ̀ 16 tí wọ́n jọ wọn kábínẹ̀tì ẹ̀, ó pè wọ́n, ọba wọn ṣe mítìnì. Gbogbo ọjà tí ń bẹ ní ilẹ̀ tèmi yìí, ẹ yà síbẹ̀, ìyìn gbọ́dọ̀ rí kí wọ́n lé atata yọ 100, 200.
Ọba àlù kan tẹ kálukú náà lọ bàbá tí ì ṣe kálukú náà ló ti gbọ́.
Ẹ sá mọ̀ pé èmi sáyẹn ọba àlù tàbí ọwọ́ aṣòfin bẹ́ẹ̀.
Oníkọ̀dà Bẹ́ẹ̀ yóò ro ₦500 ta ọlẹ́ ẹ̀ kó pọ̀ ní ₦100 náà lé.
Ó ní ìrẹsì. Ó tún wá ní ìrẹsì ní ìyìn gbọ́dọ̀ rí ẹgbẹ́ ìrẹsì mọ́ nílẹ̀ tèmi, ẹgbẹ́ eléèdú ìyìn gbọ́dọ̀ rí mọ́ nílẹ̀ tèmi, mo gbẹ́sẹ̀ lé ẹgbẹ́ ẹlẹ́wà, ẹgbẹ́ ńgàrí, ẹgbẹ́ ńpọ̀nmọ́, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ yányán.
Ẹ tún máa gbọ́.
Ó ní kọ́dà ẹgbẹ́ búrẹ́dì òun gbẹ́sẹ̀ lé.
Kọ́dà Kọ́dà ẹgbẹ́ olóróró.
Òun gbẹ́sẹ̀ lé.
Nílùú tòun.
Nílùú tòun nù. Sẹ́rí nǹkan? Ẹ dákun, ẹ dákun, ẹ wọ bá dáadáa yìí.
Ẹgbẹ́ ń bàtà.
Ẹ wọ bá dáadáa yìí.
Àti ta sílípàsì náà tó ń ti bá tún ṣe pété àwọn sílípàsì iléèwẹ̀.
Ẹ tiẹ̀ ń sọ sílípà, àní èédú wọ́n bọ́nu gbó, wọ́n sì gégi, wọ́n sì dáná sí.
Gbogbo gínísì tó.
Ọwọ́ ọ̀sẹ̀ tún tán.
Ẹ wá lọ tó àjọjọ ọ̀nà.
Ọwọ́ àlọ́ dà sójú ọ̀nà.
Nǹkan àwọn tó kọjá mi nǹkan kan ò ní í ṣe wọ́n. Àgbákò rẹ̀ ń padà bọ̀ wálé yín.
La ilaha illallah.
Ọwọ́ fẹ́ máa fa burú sáwọn èèyàn lédi bí wọ́n fẹ́.
Ṣé ìsìláàmù náà ni wọ́n ń ṣe?
Irú ìta ló fún wa ní ọ̀sẹ̀ kọsẹ̀ báwọn tẹ̀ lọ́dà síbi sínkì inú yàrá rẹ̀.
La ilaha illallah. Ẹ̀wọ̀n kan ọwọ́ ọ̀sẹ̀ túlù ọwọ́ ní ojú ọ̀nà táwọn èèyàn rìn ẹ̀ ní ọ̀nà dà sí. Àwọn tó ń bọ̀ tàkì tàkì tàkì.
Àwọn ọmọ ìgbà tó gbé bẹ́ẹ̀ sọ́lọ́wọ̀n wá mọ́.
Ọlọ́run mọ́.
O lè gbádùn.
O ò lè gbá, o ò lè gbá o.
Àtẹ̀ǹgbẹ̀kúgbè tẹ́ ń lọ gbé nǹkan tẹ́ ń lọ gbé pèsè tẹ́ ń lọ gbé sójú ọ̀ pé wọ́n bá ti fojú ko nǹkan kan ò ní sẹ́ni ọba kọjá ń bẹ́ẹ̀.
Ẹ̀yin náà lẹ́ẹ̀fọ́ ojú kó nǹkan yín.
Ẹ máa kéwú lọ, mọ̀ kàn yá bẹ́ẹ̀.
Àbá ìwà Islam, ayé tá a wáyìí, bàbá mi ṣàdúrà fún mi ní Buhari Musa, ayé rí ọ̀dà, ò ní sẹ́rú ẹgbẹ́ rẹ, ìwọ náà ò sì ní parẹ́, ò sì ní kéré nínú ayé. Kẹ́nìkan wálẹ̀ mọ́mí kan kọ́ akéǹgbà náà, lẹ̀kùn tó só bá tì àjẹ́ ní í sí, lẹ̀kùn tájẹ́ bá tì ó tó ní í sí, ibi tí ń lọ òun má jẹ́ ọ́ lálẹ́, ọmọ rẹ ni ò ní lálẹ́, ètè mi kọ́, àdúrà bàbá mi ti gbà.
Ara tá ọ̀kan nínú ẹni tó wá kówó nù lu Nàìjíríà yìí, òun wá ń sọ fún ẹni sìnkú ẹjọ́ òun jáde, òun fẹ́ lọ gbàwòsàn.
Ṣé ẹ gbọ́?
Ṣé ẹ jọ lọ?
Ládùúrú owó bìtìbìtì tó jí kó.
Ṣé ẹ jọ lọ?
Ẹ wàá jẹ́ ọlọ́gbà wòsàn.
Ẹ tọ bẹ́ẹ̀ bá jọ lọ, ẹ̀yin nu òun nu.
Ọlọ́run ta ní gbà wòsàn Nàìjíríà tó
Àwọn kan là ń gbowó fún yìí, Abdulaziz kẹ́kọ̀ọ́.
Abdulhafiz Garuba.
Ọ̀kan là ń gbowó fún yìí.
Èyàn wá kó bìtìbìtì owó wá lóun fẹ́ lọ gba ìwòsàn ní ìlú mi, kọ́ńtírì mi, orílẹ̀-èdè mi.
Ṣé ẹ bá ti jọ lọ?
Ẹ̀yin nu.
Tọ.
Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé àìróúnjẹ jẹ àríkànṣe kan yìí àrí lọ bá a ti fẹ́ yìí náà yíká rẹ̀ bá yàn.
Owó wo lẹ gbà lọ́wọ́ eléyìí tó lóun fẹ́ lọ bá wòsàn yìí tó jí kó? Ṣé ẹ lè rí gbà tán ni.
Tọ́.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba gbogbo ìgbà, ọba gbogbo ọjọ́, ọba tí ń tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, ọba tó ṣe pé bí ọba tún pè kí gbogbo nǹkan ọba tún sí mọ́, òun ọmọ bẹ náà ni. Bíbẹ tọlọ́run ti ń bẹ ṣáájú bíbẹ gbogbo nǹkan pátá, ń bò sí pé gbogbo ẹ̀ ń da ẹ̀ lọ́wọ́, gbogbo dídá tí ń bẹ̀rù Ọlọ́run náà ni. Ah, Ọlọ́run ọba rí bẹ́ẹ̀, àyìn ọ́ lógo ìwọ Ọlọ́run, kò sírú rẹ, kò sì lè sírú rẹ. Irú ẹ̀dá ń bẹ tó pọ̀, irú èèyàn ń bẹ tó pọ̀. Àwọn olówó mọyì ara wọn, àwọn ọlọ́lá mọyì ara wọn, àwọn onípò mọyì ara wọn. Bẹ́ẹ̀ bá pe sínétọ̀ kan nínú pé sínétọ̀ mélòó ní bẹ ní Nàìjíríà, yóò sì máa kà á fún yín. Ó àmẹ́dá Ọlọ́run ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ lè kà á. Ọlọ́run nìkan ló mọ gbogbo ẹ̀. Ọlọ́run, gbogbo ohun tá à ń wí yìí, à ń fi ń yìn ọ́ ni, à sì ń fi ń gbé ọ tóbi ni. Ìwọ Ọlọ́run ọba tó ti tóbi ni ọ́. Ọkọlọ́run la láàrin kan, ó ní ọ̀nà wa yakhluqu ma la ta'lamuna. Ọkọ̀kọ́ ni wal khayla wal bighala wal hamira litarkabuha wa zinatan wa yakhluqu ma la ta'lamuna. Èmi Ọlọ́run, níbi agbára mi tó dé, wa yakhluqu ma la ta'lamuna, mo tún dáwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọn. Ẹ̀yin lẹ́yìn mara yín, ẹ̀yin gan ẹ̀ mara yín tán. Tọ́lá àwọn àlìjẹnu ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ẹ̀ mara yín tán. Àwọn àlìjẹnu ń bẹ bílá àdáàdì, àwọn kan bẹ wọ́n bá wa gbé nínú sẹ́ǹsì Ọlọ́run náà nù ni. Làwọn àgbàlagbà fi máa sọ fún wa pé ẹ àyè sùn lóòkùn bẹ́ẹ̀dì rẹ tó tẹ̀hún, wọ́n bá yẹ kó ọ̀pá náà, ìwọ náà ríra rẹ lórí bẹ́ẹ̀dì, wọ́n sùn tì ọ́. Níbi ọ̀dà làwọn náà máa wà. Àwọn kan bẹ àwọn bẹ nínú atẹ́gùn, àwọn kan bẹ wọ́n bẹ nínú àpáta, àwọn kan bẹ wọ́n bẹ nínú igi, àwọn kan bẹ wọ́n bẹ lófèrèfé táwọn náà ń sa ayé wọn lọ ń bẹ. Kèfèrí ń bẹ nínú wọn, mùmínì ń bẹ nínú wọn. Nínú àwọn ẹ̀dá tó lọ́n dátún ọ wá ní à kọ́dà wa yakhluqu ma la ta'lamun. Èmi Ọlọ́run àwọn tẹ́ ẹ mọ̀ nù, mọ̀ dáwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọn. Bẹ́ẹ̀ bá tún wá lọ wo documentary, tẹ́ bá lọ wo inú omi, inú odò, ẹ lọ wo documentary ẹ̀. Àwọn òyìnbó ń rí àwọn ẹranko míì, wọn èèmọ kọ tí wọn ó fún àwọn gan ọmọ bí ò lè léyìí bò ṣé ẹ̀dá náà sì lè léyìí. Wọ́n gbé mi sọ́dọ̀ wọn, wá ń wò pé àá, Ọlọ́run, ẹ̀dá rẹ̀ náà ni, ó kọ̀ wo ni wọ́n fún ọlọ bẹ́ẹ̀ jàrá ní tí wọn ò tí mú kọ tí wọn ó fún wọn. Ìwọ Ọlọ́run, àwọn ẹ̀dá rẹ̀ náà ni, ẹ bó ti kiri ẹ̀ ó ní mo tún dá wọn kan tẹ́ ẹ mọ́. Mímọ́ rí Ọlọ́run, gbangba rí Ọlọ́run, gbangba rí Ọlọ́run, àìsínú rí Ọlọ́run. Akíwọ Ọlọ́run púpọ̀, òkú náwó, òkú náwó wáyé. Akíwọ Ọlọ́run púpọ̀, òkú náwó àwọn àárín àwọn dábà, òkú náwó àárín àwa èèyàn. Ọ̀sán àwọn ẹranko kan láwọn èyí tá à ń jọ ń gbé, àwa àwọn làájọ máa gbé, àwọn náà wọlé, kọ́dà bá à ń sọ̀rọ̀ sí wọn, àwọn náà sì ń fèsì. Ọ̀sán àwọn ẹranko kan, àwọn ò ní gbénu gbó, ọ̀là lọ dá wọn inú ilé wọn gbé wáyé kò tọ́, ẹjọ́ wà nù ilé ni. Bọ́ba kala àtúntò tó bá yẹ pé ntẹ́ máa ń wí tí máa gbọ́ jù ní la ilaha illallah, bẹ́ẹ̀ bá ń ṣe sáré yóò dákẹ́, yóò máa wò yín inú kéjì ẹ̀ báyìí ni. Bọ́ba díjọ́ kẹ́ gbọ́ tóun náà ní la ilaha illallah, la ilaha illallah. Tí n bá ń wò yín tẹ̀ ń kírun, wáyé pé ibi tẹ́ ẹ̀ ti ń kírun gbogbo gbàlẹ́gbẹ́ sí, yóò máa wò yín gbogbo ẹ̀ tí ń ṣe. Tọ́ba yá yóò practice ẹ̀, yóò fèrè kan lẹ́nu kí yóò tún gbórí ókè. La ilaha illallah. Ẹ máa wọ àwọn ẹ̀dá Ọlọ́run kan nù tá a jọ ń gbénu ilé. Torí náà mímọ́ rí Ọlọ́run àyìn ọ́, bàbá Ọlọ́run ọba àlúlọrin, Ọlọ́run ní fi kankan ṣe yín.
Àmín.
Gbogbo ntẹ́ ń bá ń fẹ́ lọ́lọ́run ó sì máa bá yín fẹ́. Bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù Màlẹ́, ìmáàmù Gàmbàrí, Àjánásì, àfàrà bàná bá a ti máa tó. Ọlọ́mọṣà ṣe dáadáa fún yín o.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọlọ́run o, abẹ́ ọ bàbá wa Fiolú tí wọ́n ní gbogbo bí a wà yìí, ọbẹ̀ láti ibi tá a wà yìí ní Diamond 18.7, your shining supreme station tá a wà ń bẹ̀ yìí, ewa ìkárí gbogbo okòwò bàbá Fiolú. Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan.
Àmín.
Ọlọ́run má sì jẹ́ ó jóná.
Àmín.
Ọlọ́run wá jẹ́ káyé àwọn ọmọ bàbá Fiolú ó dáa ju ti bàbá Fiolú lọ, lójú ẹ̀mí ẹ̀ náà ní kó sì ti máa bẹ̀rẹ̀ kó máa rí bẹ́ẹ̀.
Àmín.
La ilaha illallah. Díẹ̀ mú wa akínyìn púpọ̀, bàbá wa pa Michael Ọláríwájú, akínyìn o, ẹkú ètò, ẹkú dàwájẹ̀ ń bí báyìí, Ọlọ́run ò ní jẹ́ ṣubú. Bẹ́ẹ̀ náà la kí bàbá wa HOD marketing, bàbá wa Oyèdépò, Ọlọ́run ò ní pa yín lẹ́kún o, Ọlọ́run ó bá yín múlé dání o.
La ilaha illallah. Àwa kí gbogbo staff pátá yìí dérí ọlọ́wọ́ bọ́tìnì wa, bàbá kékeré, bàbá gbóǹkan, ọlọ́mọsàbá wa ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
La ilaha illallah. Àwa náà kíra wa, gbogbo etí tí wàá gbọ́ ètò àṣẹ Abdul Janna tẹ́ ẹ ti ń retí, ọlọ́mọsàjọ dáa fún yín bí ẹ bá wà.
Àmín.
Ẹni tí ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́, ọlọ́mọ máa fẹ́ràn yín.
Àmín.
Ẹni tí ń gbọ́ pẹ̀lú ojú agbọ́n tí wọ́n ó wí, ọlọ́mọ sàmànà yín. La ilaha illallah.
Àmín.
Gbogbo ọlọ́jà, onímọ́tò, ọlọ́kadà, òǹtakisí, òǹtùrọ̀tùrọ̀, gbogbo bí yòówù inú ṣọ́ọ̀bù bí ẹ ti ń ṣiṣẹ́, mẹkáníìkì, rìwáyà, gbogbo à ń ta mọ́tò, dílà, gbogbo bí ẹ ti máa gbọ́ ètò yìí, ilé epo, àbáyé bẹ Ọlọ́run níta bá ti ń fi Ọlọ́run máa ṣe fún yín.
Àmín.
Àfàwẹ̀ wàsílám, ẹ sálámà sílé náà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleyka salam wa rahmatulahi wa barakatuh. Asheikh Ibrahim Hanbali, al-Imamu Woniya Apana Kasegi Ẹwà Islam, ohun àfàwàlà gbọ́ ni. Ọlọ́run ní pa yín lẹ́kùn.
Àmín.
Ọlọ́run ní bá yín nínú jẹ́.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àmín.
Àfàwẹ̀ wàsílám.
Lọ́wọ́ pẹ̀lú yín.
Ìjìra.
Hijratun Nabawi.
Ìjìratun Nabawi. Nínú ẹ̀ làwà yìí o.
Ah, bẹ́ẹ̀ni.
Àfàwẹ̀ wàsílám, bẹ́ẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ nípa ìjìra, àánú ànábì ó ṣèyàn.
Ọ̀rẹ́ rìn.
Kọ̀rẹ́rìn, àfàwẹ̀ wàsílám.
Ọlọ́run ló sọ dídùn.
Ọlọ́run ló sọ ìjìra di ìdùnnú, kọ̀rẹ́rìn, ìnira lànàbì fi rí.
Ó sì wá dídùn nù, àwa mùsùlùmí ọlọ́mọdé akónura wọnú ẹ̀.
Tó Ọlọ́run o, àwa náà wá bí ọ mọ̀jà kónira wọnú ẹ̀ o, bó o ti sọ di ìdùnnú yìí. Ah, àfàwẹ̀ wàsílám.
Yóò lè mọ́.
Àfàwẹ̀ wàsílám.
Náà náà.
Ànábì rí mà.
Ah ah ah.
Gbogbo ntọ́lọ́run sẹ́fà dẹ́ Muhammad ni.
Kì í ṣe pọ́ fẹ́ ra lẹ̀ o.
Kọ̀ọ̀rọ̀ lẹ̀.
Kì í ṣe pọ́ fẹ́ ra mọ́tò.
Kọ̀ọ̀kọ̀rọ̀ mọ́tò o.
Kò ṣètò nǹkan kan fáwọn ọmọ rẹ̀ o.
Àfàwẹ̀ wàsílám, kì í ṣe pọ́ wá kọ́lé tẹ́nìkan ò rírú ẹ̀.
Bó ni Islam ó sì jẹ́ Islam.
Gbogbo wàhálà tá nẹ́bí látara bó ní Islam ó sì dáa bó àfàwà kan bẹ, Ọlọ́run kọ́sàlẹ́kùn àlùbáríkà rẹ̀ àti tiwa náà. Olóko tá nẹ́bí roko là ń rò.
Bẹ́ẹ̀.
Ọlọ́wà kan gbádùn ni. Gbogbo oṣù tá nẹ́bí gbìn, gbogbo ẹ̀wà tó gbìn, gbogbo ráìsì tó gbìn, gbogbo ata tó ní làwọn sá dédé akó ọkọ à ń lọ ọ̀rẹ́ gbogbo àwa ń tà ní.
Màsíwòlẹ́yìí àtọ́lọ̀ ń gbélé lọ́wọ́ ní ń wá bí ó ṣe bí ó ṣe develop ẹ̀.
Ah, ah. Ọ, Ọlọ́run bá wa kí anabi Muhammad.
Àmín.
Ọlọ́run bá kí àbáwá làjẹ́ àgbà, bá kí òun wá sí àgbáyé.
Àmín.
Ọlọ́run bá kẹ́ Shehu Alimi. Ọlọ́run bá kẹ́ Shehu Tajul Adabi bàbá wọlé yìí la. Ọlọ́run bá má balẹ̀ wọn jẹ́, má dalẹ̀ wọn rú. Bàbá wa làjẹ́ àgbà tòní, Ọlọ́run bá pẹ̀lú yín. Ọlọ́run bá kún yín. Ọlọ́run bá kẹ́ àbálágége, má balẹ̀ wọn jẹ́. La ilaha illallah.
Àmín.
Àti ilé gbogbo àwọn ẹni Ọlọ́run pátá. Afáfẹ́ wa Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Ọ̀rọ̀ wa lónìí tadullu ala al-hijra, yóò máa dá lórí hijira yìí náà ni. Ma'na al-hijra, ìtumọ̀ hijira, huwa tarku kufra ila al-iman. Inú àwọn àtúmọ̀ tí hijira ní, kó lójú ọ̀nà kèfèrí, kó bọ́ síbi gbọ́lọ́ngbọ́, kó lójú ọ̀nà ẹbọ.
Nítorí tiẹ̀ gbé lọ́wọ́ wá nánu.
Ntọ́ gbé lọ́wọ́ wá gan nu.
Nítorí tí a torí ẹ̀ dé nánu.
Ntọ́ torí ẹ̀ dín náà nù ni, kó di kèfèrí, kó di àìmọ̀ Ọlọ́run, kó dọ́lọ́ mọ́.
Àní gbọ́n tó wí náà látòrí ẹ̀ lé kó lé sí.
Ntọ́ ń wíwọ̀n àwọn ò ní gbà náà, wọ́n torí ẹ̀ lé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ nù. Wa min su'i ila al-ihsani.
Bẹ́ẹ̀ni.
Àfàwẹ̀ wàsílám, ẹ̀ka kò ń bi iṣẹ́ bú, ká bọ́ síbi ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Má bà tèèyàn jẹ́ mọ́.
Àwọn èso tí kúfúrú gbé lọ́wọ́ nánu.
Àwọn èso tó gbé lọ́rùn, àwọn ẹ̀túntún rẹ̀ nù.
Ẹ̀tuntun rẹ̀ náà nù. Aburú kẹsẹ̀ sọ tí sábúrú kèfèrí náà ni.
Má da tèèyàn rú.
Kèfèrí náà Àìgbọ́lọ́ngbọ́ náà ní fi ṣe bẹ́ẹ̀.
Má bà tèèyàn jẹ́. Má pààyàn lẹ́kún.
Àìgbọ́lọ́ngbọ́ náà.
Má gbẹrù lórí ẹlẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Má purọ́ ntọ́ọ̀mà. Má pò orí náà.
Má pò orí náà.
Ìnáwó lórí.
Òríra rẹ̀.
Owó òríra rẹ̀.
Òríra rẹ̀.
Ìwọ tó olórí náà sí ìyàtọ̀ wa ń gẹ́ngbà náà, ẹ mú 1.5 million wá, ntí ntaari yìí kò ní í ṣe yín. Àá, ìwọ ni wọ́n ní ọ̀sán ń dà láàmú yìí.
Ẹ̀yin kẹ́ dọ́dọ̀ rẹ̀ ni.
Àwọn náà wọ́n lọ ọ̀dọ̀ ẹ̀.
Àwọn náà wọ́n lọ́dọ̀ ẹ̀.
Kó ń bẹ́ẹ̀ bọ́ síbi ìṣe dáadáa.
Ẹnìkan èèyàn bí ẹgbẹ́ rẹ̀ ní ẹ máa kó ogun òṣòro bọ̀. Ntẹ́ kọ́ wádìí ni pé ìṣòro ṣé wò ní ìṣòro.
Àwa gbogbo ẹbí ẹ, ṣé kò sí ìtò níṣòro?
Ẹ̀ tọ́ba tí a di pápá tí wá wò ń gan kó tètè kẹ bí ẹ tọ́ba tí a di pé ìṣòro tara rẹ náà ní ọ̀pá mọ́ yìí.
Àfa ìwà Islam, èèyàn ni mò ń wo erí fífọ́, mo sì ń wo ẹni tí ọ̀bá rọ́mọ bí àwa wo nu fámìlì rẹ̀. Nínú àwọn fámìlì tiẹ̀ tí wọ́n jọ bí wọn bíra wọn, àwa rẹ̀ ń tọ́ lọ́dún 15 lé ọkọ dìsín kèwá tì bímọ, òun sì ń sọmọ, ó lóun òun mọ tóun fi fáwọn èèyàn lọ́mọ.
Bí ẹni tí ń tóògùn bí mo lu ẹ̀ ni. Ẹyọ kan tó kù náà ni o, ogun kọ́sì ni o, òun náà sì tún wúkọ́.
Bóòlù ẹ ti wí yìí ná.
Ẹyọ kan tó kù náà ni o, kóhun tó sọ̀kalẹ̀ nu ọkọ̀ yìí o.
Lẹ́ni tí ń polówó oògùn kọ́.
Kèétí rí wí gan.
La ilaha Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam.
Ogun kọ́ ni wí o. Ó sì ti dákú kalẹ̀. Ikọ́ gòjó rógùn dákọ.
Ẹ kú òun bí irọ́, ẹ bọ́ bí òdodo, ntí jira gbé wa nù. Wa min kalamin fudulin ila kalami al-khayr.
Tó.
Ẹ kú òun bí ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ rédèrèdè, ọ̀rọ̀ lágbájá ló lè sọ tó lè bàlújẹ́, ọ̀rọ̀ lágbájá ló lè sọ tó fọ́ mọ́sálásí, ọ̀rọ̀ lágbájá ni ẹ tì síwájú. Ha, àwọn méjì ń bẹ nínú ìjọ wa yìí, méjì ni wọ́n, àwọn méjì, A A àti B B. Sẹ́ẹ̀rẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin nínú wa yìí, ah, n ta lè sọ wọn sọ, ah, njọ wọn ẹ bá sì máa lọ gbóúnjẹ fún wọn lẹ́nu ọ̀nà òkè kúrá bí wọn àwọn náà wọn ò lè sọ.
Wọ́n tún wá fi nǹkan kan sàpẹ́lẹ́ fún wọn. Bẹ́ẹ̀ làbùkù ní ẹgbẹ́ tó rí wọn ò sọ̀rọ̀ rírí.
Mi ṣe ọ̀rọ̀ wa nù kéèyàn nígbà náà.
Lágbájá tẹ̀ ló burú mọ́sá, wọn ò sọ̀rọ̀ rírí.
Ẹ má pè lókè kúrá mọ́, correction center.
Ẹ ọ̀dà.
Alẹ́ wọn àlọ́ mọ̀jà rí.
Ọ̀dà àti Ọ̀dà àti pè é bẹ́ẹ̀.
Correction center. Ah, ọlọ́mọdé àárí ẹ̀wọ̀n.
Àmín.
Bọ́bá yẹn tẹ́tí wọn ó kó wọn jáde àfẹ́ wa Islam tọ́lọ́n bá ní kó ṣe pé ẹ gbàbẹ̀ ẹ wà á rí wọn wà á dá mọ́tò dúró lọ gbá àfi tí wọ́n bá wọnú mọ́tò
Bàbá wọn wà sí ẹ̀gbẹ́ Ọlọ́run bá kẹ́ wọn ò kọjá ń bẹ̀ pẹ̀lú ọkọ̀ rí, ó ní tí wọ́n kè.
Ẹ máa wò pé lágbájá nù. Wọ́n máa pé ẹ wò lágbájá nù, ah, lágbájá nù, lágbájá wọn wà tó wọnú mọ́tò. Ọlọ́run àbíọ́ ni gbogbo etí tí ń gbẹ́tọ̀ àṣẹ Abul Janna ní Diamond 88.7 tá a wà yìí FM, abẹ́ Ọlọ́run dákun dákun, Ọlọ́run dákun, àrọ́mọdọ́mọ wa má sì wọ́n ní Ọlọ́run.
Àtàtìmọ́ni.
Àwọn àtàtìmọ́ni.
Àtàfọwọ́fà ni.
Àtàfọwọ́fà ni. Ọlọ́mọsà dóòlà gbogbo wa mẹ́rọ àwọn tí ń bẹ ń bẹ náà lọ́mọ sànù àwọn. Ọ̀rọ̀ lọ́gbẹ́rò mi ìdébẹ̀ àfẹ́ wa Islam.
Bẹ́ẹ̀ni, ó sọ.
Ọ̀rọ̀ lọ́sẹ̀ lomi ìdẹni tí ò lè sun létò ìpé bí a bá kan lẹ̀kùn yín sì ń họ ọ́ lọ. Bí a bá kan lẹ̀kùn wọ́n dàkẹ́ wọn, àwọn ò sí lè.
Ó ti kọ́ àwọn ọmọ Ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n travel. Ọ̀rọ̀ náà lọ sọ ni wọ́n fi ń wọ́ káàkiri ọ̀rọ̀ ha inna sukuta salamatun falarubbama zara alkalamu adawatan wa dirara.
Inna Sukuta
Afaga ni apá náà. Salamatan falarubbama zara alkalamu adawatan
Wa dirara.
Ọmọ ìyá mi, ìwọ ni wọ́n ti ṣáájú, ìwọ ló léwu, ìwọ lẹ́nu rẹ̀ dá, ìwọ ló láyà, ǹjọ́ ọba kó gbọ̀ngàn sí ọ lọ́wọ́, ó díjọ́ kan lónìí.
Inna sukuta salamatun falarubbama.
Afẹ́ wàsílám ó ta ló lè fèsì fáwọn pípù yìí tá a gbádùn ẹ̀ wọ? Afa kìíní ni ẹ pè, afa kìíní ni ẹ pè, afa kìíní ọmọ fura.
Inna sukuta salamatun falarubbama.
Afẹ́ wàsílám wọ́n pọ́n náà ní ẹjọ́ wí ẹ̀rí pé tó fi jáde sáyé, èébú ló bú, èpè ló èpè lọ́sẹ̀ ẹ̀wà àwọn tó lọ nanu bá ní àwọn tó ṣe pé wọ́n ń fọlá wọn bẹ lọ́hùn, òun ló fi gòkè jáde látara pọ́ láàlàsẹ wọn. Ọwọ́ awíbẹ̀ tán òun pé bí wọn náà ń bá ń gbọ́ inú rẹ̀ ò dùn mọ́. Jẹ́nu rẹ̀ ọmọ dùn ní ìṣe bó ti sọ ó ti jáde, bó ti hùhù ní náà lọ wọlẹ̀.
Inna sukuta salamatun falarubbama.
Sọ̀rọ̀ alkalamu adawatan wadirara.
Sara alkalamu adawatan wa dirara.
Owó yẹni tí ń wọ tó ń bá ń lọnu wa ni ẹ lórí búmọ̀ ni àti tòmọ̀ tí ó sọ ní tún lọnu níbo ló ti tún sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlérí ibú ni àti ìmọ̀ tí ó sọ lọ́hùn ẹ̀sà jà lọ wòran. Àṣé gbogbo ẹni ó pélé ẹlòmíì lérí ìran rẹ̀, ìran ọ̀rọ̀ ẹnu ẹ̀kọ́ wọn fẹ́ gbọ́, wèrè tí ń bẹ lára ẹ̀ ni wọ́n fẹ́ wò. Ọlọ́run abiọ́ ni o, mọ̀jẹ̀ á sì wí ntọ́lọ́run òwí mọ̀jẹ̀ á wí o, níta nẹ́bí òwí mọ̀jẹ̀ á wí o.
Àmín. Àmín.
Afẹ́wẹ̀ wàsílámù.
Èso tá a so tí gbogbo yóò tú ká ọlọ́mọdé á so.
Àfẹ́ wàsílámù tún dé o. Ìṣó tá a so.
Tí gbogbo yóò wá tú ká pé eléré ibú wo la so báyìí.
Yé ọjọ́ pé àwọn sókàn bẹ báyìí.
Ah, èso bú ẹni ọba ti gbàgbọ́ ká.
Bí ìgbà tí òbu adìẹ tí wọ́n fọ́ òbu ẹyin adìẹ.
Èèyàn lè màgbó tó lè rí bẹ́ẹ̀ tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀ tí ń bá ti ń bọ̀ ó lójú só tí bọ̀ tẹ́ni tí tó fẹ́ sùn ní mọ̀.
Tètè palẹ̀ mọ́. Ó lójú só tí máa bọ̀ tẹ́ni tó fẹ́ sùn ní mọ̀.
Irú só tí ń bá ń bọ̀ tẹ́ni ó fẹ́ sùn tó bá jáde tí ó bá mọ̀, irú òun ò sì ní rún.
Àfẹ́ wa àfàwà Islam ajẹ́pẹ́ ni ó fẹ́ sọ̀sọ́kúsọ ọ̀rọ̀ náà ti mọ̀ pé wọ́n sọ ìsọkúsọ.
Irú sóhun Ọ̀rọ̀ só lèmi sọ.
Ṣe bí tẹ́ ń gbé lọ náà.
سرى الكلام عداوة ودرارا.
Bí ìlú bá farabalẹ̀ tí ìlú ń gbádùn, àdánwò tí yóò bá mi tí fi sọ̀tọ̀ kú tọ́ta yóò fi ní ọ̀nà ló ti kan fi dàrú báyìí.
Eba. Ọlọ́run ò ní jọ́ tẹnu tèmi jáde àtẹnu náà.
سرى الكلام
عداوة ودرارا.
Afẹ́ ìwà Islam.
Hijira.
Wọ́n pè máa wọ́n ìjìlá náà ni.
Hijira náà ni.
Wọ́n pè máa lọ meeting. Wọ́n ní síàmù wọ́n sọ̀rọ̀ lónìí. Wọ́n ti mọ̀ kọ́rọ̀ kọ́rọ̀ ni yóò sọ. Meeting ni wá kúnkọ́ rẹ̀ ní sí wa ọwa. Ọ̀nà ni ẹ jọ lẹ́yìn ìgbà tí mo kí gbogbo àwọn adarí wa àti godfather, ẹ jọ gbogbo ẹni tí ó bá ṣe pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí kò bá ní bá lára mu, mi ti sọ̀rọ̀ o, mo ẹ̀sẹ̀ ń bọ̀ ni o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yẹn tó bá wọn pé kò ní bá wọn lára mu, ẹ jọ wọ́n fún aláìkan jáde, because ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ó lè ṣe pé hẹ́ndì ẹ̀ ó máa já sí wọ́ọ̀. Kè sọ̀rọ̀ ọba lọ́rọ̀ tó ń fẹ́ sọ yìí bóyá o ó lè já sógun.
Wọ́ọ̀.
Sọ̀rọ̀ nù. Ìjìlá ń sọ fún wa pé kò mbẹ́ wọ́n mi kalamin fuduli ila kalamil khayr.
Ẹ wá gbà mọ̀nà kẹ́ Ẹ gbà mọ̀nà kẹ́ tó lọ bí èyí o.
Bọ́ọ̀bì ọ̀rọ̀ rẹ. Ẹ ọ̀ya.
Gbogbo àwọn ìjọba náà máa ṣe mọ̀ràn.
Yes.
Àwọn náà ṣe mítìnì. Gbogbo bí wọ́n bá ti ṣe mítìnì láyé, pàápàá jùlọ tó ń jọba dé Nàìjíríà yìí, ẹ ṣe mítìnì kí nǹkan dẹ̀. Ẹ bá àwọn bàbá sọ̀rọ̀. Ẹ kàn sọ náà ní pé ẹ dẹ́kun tó ń jẹ yìí ló fún òmùlù pa o.
Ẹ jẹ́ àṣàdúrà fún gómìnà wa.
Ẹ já ṣe báyìí. Ẹ dẹ́kun, ẹ bá ti ń náwó tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó lè yìí náà kọ́ lọ́wọ́ dẹ̀.
Bàbá gómìnà. Bàbá gómìnà wa.
Ilé epo làwọn míì ti ń tì í.
Wọ́n ti ń ti o.
Wọ́n ti ń tì í báyìí.
Nǹkan tún dé o.
Epo ló tún dantọ́ dà yìí.
Nǹkan tún dé o.
Kíkálukú tó ríbi kú ládùúgbò rẹ̀ bọ́ọ̀bì kan nísìnyí àdùn kánrin ni.
Àbí Ọlọ́run ń bò la tún lọ yìí o.
Ẹ ṣe mítìnì
Wọ́n ti tún ti lé epo o. Bàbá gómìnà, Ọlọ́run jọ da fún yẹn, dákun ẹ tún ní àwọn tí máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n máa sọ fún yín, Ọlọ́run jẹ́ wọn tún gbọ́ ìta.
Ẹ ṣe mítìnì yìí náà kọ́ dẹ́.
Ẹ dákun, ẹni wọn bá wa ṣe mítìnì epo, wọ́n ti tún ti lé epo o. Ẹ dákun, ẹ lórí bá àti tó ń rà ń 650, 750 yìí náà, ẹ tún wá ti lé epo.
Tó ń jẹ òṣìṣẹ́ kò jẹ́ ròyìn mọ́, ẹ̀yin gan mọ̀ pé inú èsì ròyìn mọ́, kálukú ló ti mọ̀.
Bá a bá tún kọ oúnjẹ wọn bí wà téèyàn ò rí ní tí ó sọ mọ́ ní gbogbo yín náà lè mọ̀ pọ̀
Wọ́n sì ní wọ́n sì ní wọ́n ń kó jẹ kan wọ̀lú wọn ní tírélà 20 nìkan kan ní.
Wọ́n ní wọ́n ń kó.
Ṣé inú ìlú wọn ti gbìn ní àbí àwọn náà ṣé sí bọ́dà fúnra wọn ni àbí òlè yìí wọ́n ó yẹ kẹ́ ṣàlàyé yìí náà ibi ẹ bá ti rí rẹ̀ sí.
Bàbá wa gómìnà, Ọlọ́run jọ da fún yín, ẹ bá wa
Bọ́dà ta ní ẹsí tẹ̀ sí bọ́yẹ ti wá sí ilẹ̀ bíi ti yín kó ni ẹ̀jẹ̀ á mọ̀.
Bàbá wa gómìnà, Ọlọ́run ò ní pín yín pa. Ẹ dákun, ẹ bá wa mójútó ọ̀rọ̀. Àfàwẹ̀ wà sílá àlọ́ ọba àlú kan, ọba àlú kan, ọba àlú kan ó wá pe gbogbo àwọn olóyè rẹ̀ 16 tí wọ́n jọ wà ní kábínẹ̀tì ẹ̀, ó pè wọ́n, ọba wọn ṣe mítìnì. Gbogbo ọjà tí ń bẹ ní ilẹ̀ tèmi yìí, ẹ yà síbẹ̀, ìyìn gbọ́dọ̀ rí kí wọ́n lé atata yọ 100, 200.
Ọba àlù kan tẹ kálukú náà lọ bàbá tí ì ṣe kálukú náà ló ti gbọ́.
Ẹ sá mọ̀ pé èmi sáyẹn ọba àlú tà ní ọwọ́ aṣòfin bẹ́ẹ̀.
Oníkọ̀dà Bẹ́ẹ̀ yóò rò ₦500 ta ọlẹ́ ẹ̀ kó pọ̀ ní 100 naira ní ẹ̀ lé.
Ó ní ìrẹsì. Ó tún wá ní ìrẹsì ní ìyìn gbọ́dọ̀ rí ẹgbẹ́ ìrẹsì mọ́ nílẹ̀ tèmi, ẹgbẹ́ eléèdú ìyìn gbọ́dọ̀ rí mọ́ nílẹ̀ tèmi, mo gbẹ́sẹ̀ lé ẹgbẹ́ ẹlẹ́wà, ẹgbẹ́ ńgàrí, ẹgbẹ́ ńpọ̀nmọ́, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ yányán.
Ẹ tún máa gbọ́.
Ó ní kọ́dà ẹgbẹ́ búrẹ́dì òun gbẹ́sẹ̀ lé.
Kọ́dà Kọ́dà ẹgbẹ́ olóróró.
Òun gbẹ́sẹ̀ lé.
Nílùú tòun.
Nílùú tòun nù sẹ́rí nǹkan. Ẹ dákun, ẹ dákun, ẹ wọ bá dáadáa yìí.
Ẹgbẹ́ ń bàtà.
Ẹ wọ bá dáadáa yìí.
Àti ta sílípàsì náà tó ń ti bá tún ṣe mítí àwọn sílípàsì iléèwé.
Ẹ tiẹ̀ ń sọ sílípà àní èédú wọ́n bọ́nu gbó, wọ́n sì gégi, wọ́n sì dáná sí.
Gbogbo gínísì tó.
Ah, la ilaha illallah.
Èyí ń la tún fi èsì mọ́ nísìnyí igi gígé.
Àṣé bí ẹgbẹ́ òun ni wọ́n ti ń fara ni wá. Ọ̀ya gbogbo wa, èédú 6 náà ni ẹ lé 500.
Bẹ́ẹ̀ ni.
Àṣé bí mítìnì ni wọ́n ti ń dá wàhálà lẹ̀ fún wa.
Ta ní fi igi káṣá la pako tẹ́lẹ̀, wọ́n ti ń fi káṣá la pako nísìn.
La ilaha
Ṣe igi lọ́tàn ní ogbó kan lọ́tàn tó tán yányányá.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ ṣe mítìnì èyí ń náà.
Ẹ bá wa ṣe mítìnì àwọn ọlọ́jà yìí.
Ẹ dákun, ẹ
Ẹ bá wa wọn bá wa gbẹ́sẹ̀ lé bàbá gómìnà, ẹ gbẹ́sẹ̀ lé gbogbo ẹgbẹ́, kọ̀sẹ́gbẹ́ má kọ́mọ̀sẹ́gbẹ́ má.
Kí nǹkan wá dé.
Kí nǹkan wá dẹ̀ ni.
Fóònù náà wọ́n fi ń pera wọn.
Ẹ sì má lé ata 500 600 mọ́.
Fóònù náà wọ́n fi Fóònù náà wọ́n
Ọba kan lọ́pàṣẹ nílùú ẹ̀ ni wọ́n ti ń ra gbogbo nǹkan yìí. Àwọn èèyàn wá ti ń lọ bẹ̀ lọ́ọ́ rajà.
Tọ́.
Aláwọ̀ èèyàn wá ti ń lọ bẹ̀ lọ́ọ́ rajà. Àwọn wà ń gbé wáyà yìí, wọ́n fẹ́ mọ ta lọ́wọ́ fáwọn.
Bẹ́ẹ̀ bá tún wá dé náà tẹ́ lọ́ọ́ rà wá lọ́yìn ọ̀dẹ̀ tó wá tà fún lọ́wọ́ òun fa nǹkan kí nǹkan fúnra rẹ̀ bọ́nu o.
Ẹ dákun, ọlọmọsàjọ da fọba náà.
Ẹ dákun.
Ọlọ́nkọ́ fọ̀ nà mọ́ba náà. Ó ṣe dáadáa bí yìí púpọ̀. Afáwẹ̀ wàsílám.
Naam, ẹ máa sọ.
Tọ́ fa inna man hajara min a'mali su'i.
Tó.
Torí pé ẹni ọba ṣe hijira kò ń bi iṣẹ́ bú, kò ń bi ìrìn bú, kò ń bi ìwà bú, kò ń bi àníyàn bú. Ó kana lahum ajrun ka ajri alladhina hajaru ila Allahi ta'ala. Ẹ wò gan bọ́ ọba ti ṣe hijira kò ń gbogbo wọn ni wọ́n bínú àfẹ́ ẹgbẹ́ rẹ ntọ́lọ́hún ṣe fún un ni bílẹ̀ rẹ bá ju tiẹ̀ lọ, dúpẹ́ fọlọ́hún, ìwọ ní òsùn ta.
Kádàrá kálukú ń lò.
Àkádàrá ni ẹni ẹ̀sìn rí ti ń jà gbà tẹ́ ẹ̀ wá ń páyé rẹ̀ ń dà wọn. Àfàwẹ́ wàsílámù, ẹni ẹ̀rí ti ń jà gbà tẹ́ ẹ̀ wá ń páyé rẹ̀ dà Ọlọ́run ń ràn lọ́wọ́ ni.
Kì í ṣe pé ò lè mú.
Kì í ṣe pé Ọlọ́run ò lè mú yín wo ibi tó wọ́n parí ẹ̀ sí ni.
Walillahi aqibatul umur, ibi ọ̀rọ̀ kálukú yọrí sí ọ̀dọ̀ náà lọ́wọ́.
La ilaha illallah.
Ṣàánú wa ni.
Tiwa ni ọrùn tiwa lọ̀gá, tiyín lọ̀gá, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ni wọ́n parí ẹ̀, àwọn wọ́n mọ nǹkan sọ jù.
Ẹni bí bá pa lónìí.
Ń bo la bọ̀.
Kébi ọ̀sán máa pàǹjọ́ àlìkìyàmọ́.
Àfẹ́ wàsílámù, ń bo la bọ̀, àbọ̀ yìí náà ní nǹkan.
Yíyó ti yà yín máa ń wọ̀n bẹ́ẹ̀ yẹn yóò yàn tí ọba ti yó lọ́hùn kan ṣe é.
Àfẹ́ wàsílámù, ẹ dákun, ẹ jẹ́ àṣẹ ìjírá síbẹ̀ gbogbo àwọn àfa náà, ẹ dákun, ẹ jẹ́ àṣẹ ìjírá.
Ẹ bẹ́ẹ̀ rí, ẹ bẹ́ẹ̀ ké, ẹ bẹ́ẹ̀ mọ̀.
Allahumma raham Muhammadan.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa kí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Aláàánú ni, àánú lọ́lọ́run fi ṣe fáyé. Njọ́ tó yẹ kó ṣépè, Ọlọ́run ò ṣépè.
Mathalul a'la.
Àfẹ́ wàsílámù, njọ́ tó yẹ kó ṣépè, Jibrilu yìí pàṣẹ sọ fọlọ́run kọ́ sọ fẹ́mi Jìbìrìlù kí n bí wọ́n ti ṣe ọ́, bí wọ́n ti ṣe ọ́ yìí, kí n gbé wọn rìnrìn 1000 ọdún láàrin ìṣẹ́jú kan. Ó ní rárá, máa bọ̀ ẹ̀ńsítúlẹ̀ wọn ò gbé mi dìde kí n wá ṣépè, wọn mọ̀ ní Ọlọ́run bá ń fọ̀nà mọ̀ wọn, wọn mọ̀ pọ́nà ní pa wọn sí.
Tọ́ ibà tí ó jìnnà sí Maka, ibẹ̀ wọ́n ti hàn lé mọ́, ibẹ̀ wọ́n ti hàn lé mọ́.
Bí wọ́n ti lẹ bàbá wa Lájí Àgbà lóko ńlọrin náà nù, bàbá ò ṣépè.
Ọ̀rọ̀ ni tó ṣe déédéé tàlájí àgbà, tó ṣe déédéé tànẹ́bì tá a máa wí bàbá ni.
Bàbá wa Lájí Àgbà wọ́n lẹ̀ wọ́n lóko, wọ́n fi gbá wọn òkò ń eré gáàsì láti kó lórí òun wà sí àgbáyé táwọn ń pè wá yàrá rí ndírí náà wọ́n náà ti ra ní àdìsá. Ṣé tí wọ́n bá ti ń dárin nílò àwọn yẹn máa pé ẹ wá ẹ̀yàn ọmọ Kàmọ́rù ń bọ̀ ní ètò ìṣe wá sí ní kìnínní ni orin wọn ni wọ́n fi mọ̀ pé bàbá ní wà sí.
Bẹ́ẹ̀ níbi oníṣẹ́ wà sí ilé eégún níyẹn ni.
Àwọn àdúgbò ni wàá mú òkò, la ilaha illallah.
Gbogbo ọjọ́ náà.
Gbogbo gáàsì láti òkò ohun eré bọ́ọ̀lẹ̀ lérí wọn. Bàbá wa ọba Abdulkadiri, ọlọmọsà bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Wọ́n wá ní ẹ bá ń pè wá kó wá sí wá sí náà lóde mi ní.
Wọ́n níbẹ̀ làwọn ti ṣe padà.
Gbogbo àwọn bàbá wa kọ́ ọ̀gájì, bàbá wa fanla ló mọ́tà, gbogbo àwọn bàbá wa Olúkadé,
bàbá wa Aṣíwò Aláyà.
Àwọn ni wọ́n wá, àwọn ni wọ́n ń fi ara gba òkò tí wọ́n lé àwọn alájà àgbà pé òkò ní bá ọ.
Ọkọ̀ wọn ni ọ̀tá mọ́.
Àwọn ọmọ kéwú, àwọn ni ọmọ bá.
Àwọn wọn sẹ́kùdò, àwọn sẹ́kùdò ní.
Àfa rẹ̀ wà sílá níbi wọ́n ti lẹ̀ wọ́n lóko yìí o, wọ́n wá ń kéwú ń bẹ̀ ní. Kéwú àkébọ̀ ẹ̀wù lẹ̀ ni wọ́n.
Irú kéwú tí wọ́n ń lé bàbá kìsí náà làwọn náà wà.
Náà wọ́n wá ń ké yìí o, sàádà sàádà ọgbà gbogbo ayé báyìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo bí tẹ́lẹ̀ ní sè bẹ́ǹsì kálukú ń jòkó fi kéwú o. Bàbá ní wọn mọ̀ pé n tá à ń wí tí ó sọ ayé láǹfààní ni.
Wọ́n ní tá a gbé wọ́n làwọn náà jẹ̀bi, kọ́lọ́wọ́n dá wọn lẹ́bi, kò sì dá àwa náà torí tá a gbé wá láti fi tún Ìsìlámù ṣe ni.
La ilaha
Bàbá ní àwọn náà ń jà nítorí Ìsìlámù ni. Wọ́n mọ̀ pa àbájẹ́.
Ẹ wo nǹkan.
Àbá ẹbí bàjẹ́ ká bá wà.
Ṣé ìwà wa jọra wọn àbí ọ̀jọra wọn? Torí ẹlòmíì ò pé àpọ́n bóró.
Wọ́n ní bàbá ṣépè fún wọn níjọ́ náà, ọ̀rọ̀ dàrú. Àwa náà sì ní jèrè wọn, wọn ò ní jèrè ara.
Aláàtì ẹ̀kọ́ jáǹbì kan wọn wà nínú mọ́tò pẹ̀lú àwọn alájẹ àgbà. Bàbá wa ní o ní àyín wọn lé olóko ní àyín náà lọ́mọ́sá fèrèjì gbogbo wọn.
Allahu akbar.
Èmi sì ń bẹ níwájú ọkọ̀.
Ẹ̀yin náà wá sí àmì.
Gbogbo àwọn tí ń bẹ nínú ọkọ̀ ni wọ́n ṣe àmì.
Ẹ̀yin náà sì
Mo ronú ọjọ́ náà pé ẹ sì lèèyàn lóko.
Ẹ̀yin náà bá ṣe àmì sí.
Ọlọ́run ọ̀fẹ́ rọ́tọ̀, Ọlọ́run ọba béèrè lọ́wọ́ wa, èmi ò ṣe àmì o. Ọlọ́run ọ̀fẹ́ rọ o. Ní tí mo wí lẹ́yìn kí n lè ṣe àmì ni pé Ọlọ́run ò ní fẹ́, ní tí mo wí jọ́ náà, Ọlọ́run ò ní fèrèjì wọn.
Ọkà yín la ni.
Ọkà mi la kéèyàn máa lẹ́yìn kì í ṣe lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀dà ìjọ náà.
Àfáà wa Islam.
Bàbá náà lọ.
Àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́ náà wá sẹ́kù, ayé wọn ń da wọn, àáfà jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ti wà nínú ilé wọn.
Àwọn ẹ̀mí tí ó ti tọrọ àforíjì.
Allahu Akbar. Afọ wa Islam, ẹni bá wá ṣe é jíra gbogbo ń ta wí tó kùn bí ìrìn bú, kùn bí ìwà bú, kùn bí àníyàn bú, àá Ọlọ́run bẹ́ẹ̀ ni irú ẹ̀san tá a san gbogbo àwọn tó ṣe é jíra lọ́dọ̀ Ọlọ́run nìyẹn, irú ẹ̀ náà là á san wọn. Òun Ọlọ́run yìí sábòsí. Ọlọ́run bá wa kí ànábì Muhammad wasalli wasallim alayhi. Ìkẹ́ ìgẹ̀ ìdẹ̀kùn gbogbo ẹ̀ bá wa ṣe fún ànábì Muhammad.
Sallallahu
Lẹ́ẹ̀anna lawlahu ma tahdayna. Bí bá sọlá ndé máa ní mọ́nà.
Mahatadaina.
Wala tasaddaqna wala sallayna.
Ẹ wò kan o.
Lawla Allahu mahatadaina.
Wala tasaddaqna wala sallayna.
Àbá wa Islam.
Na'am.
Bí ẹ bá tún sọlá nẹ́bí ni, àní ma halali, àní ma haramu.
Àní maharamu wala Lam na'rifu harama
wala halali.
wala halla.
Lam na'rifu harama wala halala.
Lawlahu.
Lawuláwù nù ni.
Lawuláwù.
Ọ ọlọ́kan kí wọ́n wá sí àgbáyé.
Àmín.
Afẹ́ wa Islam àbátí mọ̀nà hijratu rasul, hijira anabi Muhammad Laysat la'ibin.
Sallallahu alayhi wa sallam.
Kò jìnnà púpọ̀ síra wọn. Èyí tí mo kọ́kọ́ mú wá bàbá nù.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ wá mú wá lẹ́lẹ̀kejì ó wá sí àgbáyé nù.
Allahu akbar.
Laysat la'ibin. Afẹ́ wa Islam Hijira anabi yẹ ṣeré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
La ilaha.
Gaswatu rasul li ajli islam.
Ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀, ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀.
Ogun tá anabi jà nítorí Islam kìí ṣeré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kayfa islamuka ya akhi.
Wọ́n sì ní ọ̀dọ̀ jà náà ni.
Kayfa islamuka ya akhi. Ọmọ ìyá mi ń bí ọ bóun ní Islam tiẹ̀.
Nbẹ bi tí ń gbé kànkàn sẹ́nu ọ̀nà lẹ́nu ọ̀nà sí náà.
Ń di sí náà ni.
Ọ̀fẹsẹ̀ wọrí tán àtò àwọn lọ dà síbi táwọn èèyàn gbà kọjá.
Dáadáa. Ọwọ́ ọ̀sẹ̀ tún tán.
Ẹ wọ́n lọ sójú ọ̀nà.
Ọwọ́ lọ dà sójú ọ̀nà.
Nǹkan àwọn tó kọjá mi nǹkan kan ò ní í ṣe wọ́n. Àgbákò rẹ̀ ń padà bọ̀ wálé yín.
La ilaha illallah.
Àwọn afẹ́ máa fa burú sáwọn èèyàn lédi bí ọ̀fẹ́.
Ṣé Islam náà ni wọ́n ń ṣe?
Irú ìta ló fún wa ní ọ̀sẹ̀ kọsẹ̀ báwọn tẹ̀ lọ́ọ́ dà síbi sínkì inú yàrá rẹ̀.
La ilaha illallah. Ẹ̀wọ̀n kan ọwọ́ ọ̀sẹ̀ túlù ọwọ́ ní ojú ọ̀nà táwọn èèyàn rìn ẹ̀ ni ọ̀lọ́ dà sí. Àwọn tó ń bọ̀ tagi tagi tagi.
Àwọn ọmọ ìgbà tó gbé bẹ́ẹ̀ sọ́lọ́wọ̀n wá mọ́.
Ọlọ́run mọ́.
O lè gbádùn.
O ò lè gbá. O ò lè gbá o.
Àtẹ̀ǹgbẹ̀kúgbé tẹ́ ń lọ gbé nǹkan tẹ́ ń lọ gbé pèsè tẹ́ ń lọ gbé sójú ọ̀gbẹ́ wọ́n bá ti fojú ko nǹkan kan ò ní sẹ́ni ó bá kọjá ń bẹ́ẹ̀.
Ẹ̀yin náà lẹ́ẹ̀fọ́ ojú kó nǹkan yín.
Ẹ máa kéwú lọ wọn kàn yá bẹ́ẹ̀.
Àbẹ́ ìwà Islam. Ayé tá a wáyìí. Bàbá mi ṣàdúrà fún mi ní Buhari Musa ayé rí ọ̀dà ó ní sẹ́rú ẹgbẹ́ rẹ ìwọ náà ò sì ní parẹ́ ó sì ní kéré nínú ayé. Kẹ́nìkan wálẹ̀ mọ́ mi kankan akéǹgbà náà lẹ̀kùn tó só bá tì àjẹ́ ní í sí lẹ̀kùn tájẹ́ bá tì ó tó ní í sí ibi tí ń lọ òun má jẹ́ ọ́ lálẹ́ ọmọ rẹ ni òun ní lálẹ́ ètè mi kọ́ àdúrà bàbá mi ti gbà. Ẹ má ṣèṣekúṣe mọ́, ẹ má gbọ́sẹ̀kọ́sẹ̀, ẹ má gúngúnkúgún, ẹ jìnnà sí gbogbo ẹ̀gúngún tẹ́ ẹ gún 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 náà ń bolo dé. Nígbà ọmọ èèyàn kú tọ́wá ní adúrú wàhálà tí ń ṣe nínú ayé yìí, ẹbí nísìnyí ó sì padà nísìnyí náà ẹni wọn bá ń gbé bọ̀ nílé agbádàdà iṣẹ́ tí mo fẹ́ kó jọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èmi náà mo kúkú ní nǹkan mi kí sẹ́nìkan ẹ jó ẹ fi yíkún ẹ fi yíkún ẹ bá ń jó. Kọ̀ wá kú òlójú kan náà bí ẹ wà náà lọ́wọ́.
Ọlọ́run ń ṣe tiẹ̀ tẹ́lẹ̀ nínú ayé táwa yẹn kàmọ́kànlá àwọn èèyàn gbádùn nǹkan sí àwọn èèyàn.
Kí la fẹ́ wà sílámù wí ó ti kú òlà wí.
Ayé ti di pẹ́lú mi ẹ dáwọ́jọ fún mi lọ́dà báyìí pẹ́lú mi.
La ilaha.
Kayfa islam ka ya akhi, bóòlù islam rẹ bóòlù ti ń practice ẹ wa kayfa taf'al bí islamika, bóòlù ti ń ṣe pẹ̀lú islam rẹ bóòlù ti ń ṣe wa kayfa talqa Allah bí islamika, bóòlù ti pàdé Ọlọ́run pẹ̀lú islam rẹ tó ló gbé dání. Wọn káwọn afa máa wọlé ìwọ lọ wá nílé agbára, wọn káwọn afa máa wọlé ìwọ lọ níbi òtí ń mi sẹ́rẹ́, wọn káwọn afa máa wọlé olórí odó tó ń jókòó sí, wọn káwọn afa máa wọlé oní tó fi banu bàbá kásù Ọlọ́run yóò tiẹ̀ ṣàánú wa pẹ̀lú fati àti mọ̀mú mi nǹkan àti ìlú ẹ̀ ń ṣàánú. Wọ́n ti fi nǹkan sẹ́nu gba wọn jí tán ẹ sà ń bọ̀ mọ́sálásí.
Ṣé ìsìlámù nánu?
Ṣé ìsìlámù náà ni? Ìwọ̀n pé kíni ẹ má dáhùn eléyìí tí ń sọ̀rọ̀ lórí rédíò nù, ẹ má dáhùn àwọn lóhùn wa.
Ibi ìwákùwà.
Àbá ìsìlámù ẹ gbọ́ ni ẹ má dáhùn afá táwọn ń sọ̀rọ̀ lórí rédíò, ẹ má dáhùn lóhùn. Ayé ọmọ ṣe é dágbé. Inú tó gbé, inú tó gbé fóṣù mẹ́sàn-án ta lọ́wọ́ gbé bẹ́ẹ̀? Òǹdè wo ló lò? Àṣejẹ wo lọ jẹ́ ń bẹ̀? Kí lọ jẹ́ ń bẹ̀? Òkà wo ló fi sọ́wọ́ ń bẹ̀? Oṣù mẹ́sàn-án ló lò nínú oyún ìyá rẹ̀. Ìyá rẹ̀ rìn lọ ń pàdé àjẹ́, ìyá rẹ̀ rìn lọ ń pàdé oṣó.
Ibi ìwákùwà.
Ẹ wá wá wa kú wa káàkiri, ẹ wá dìdàkudà.
Àní bàbá sálọ tọ́ba sálọ àlátọ́ kó tó fọwọ́ kan tí ò yẹ kó fọwọ́ kan ká lọ ló fi bàjẹ́. Wọn ò fẹ́ kọ́ Ọlọ́run, wọn ò fẹ́ kọ́ Ọlọ́run ni.
Wọn ò fẹ́ kó o ní àlìkìyàmọ̀ ni.
Ẹ pé ayé tó ń wá òun náà ni o ní.
Ọlọ́run ẹsẹ̀ ká anabi Muhammad ń gbọ́rọ̀ ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ anabi Muhammad ń gbọ́ yìí.
Sallallahu alaihi wasallam.
Àfàwẹ̀ wàsílám wakathiru minal kutubi ya'izzu lana bi zikri sabikina. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tíra wọ́n ṣe wáàsí fún wa pẹ̀lú ìrántí àwọn tó ti ṣáájú lọ, wábi akhbari alladhina salafu, pẹ̀lú àti làbárí àwọn tó kọjá lọ. Ẹ̀wọ̀n kan minhum man qala aynuhu li ajli al-islam.
La ilaha illallah.
Níbẹ̀ nu wọn ẹni wọn fọ́ lójú nítorí Islam yìí. Tá a wá dé lónìí tá a wá ń ṣe Allahu akbar Allahu akbar. Àmọ́ ò tó bẹ́ẹ̀ ń jọ náà.
La ilaha.
Ó gbé nǹkan bọnu ni.
Ẹ wo gbogbo oríṣiríṣi irun níbẹ̀ nísìn dàdá ni mi àní ìgbà yàrá sàlátì ìrun náà nù kí ló sì kan Ọlọ́run.
Nísà ń pè wá káwá kírun ni. Ẹ wá wo oríṣiríṣi ẹ níjọ́ náà kó tó di tá à ń fà jọ̀ báyìí, ànábì ṣe wàhálà àtàwọn jàmá rẹ̀.
Sallallahu alayhi wa
Gbogbo àwọn sàbí ànábì, àwọn àfa wa àgbà nu, àwọn àfa ayé nu, àwọn sàhábà àfa ayé ńgbà tí ọ̀sán ànábì ma àwọn ọlọ́kàn àwọn làáfà ayé.
Tí ò sí. Wọ́n ń jẹ́ àfa ulama dunya wa ulama al-akhirah.
Bó ti rí nu àwọn sàhábà ànábì Muhammad.
Àwọn gidi nínú èèyàn.
Àwọn èèyàn gidi nu.
Tí gbọ́ tuntun ò lè tó wọn.
Ṣé èmi lẹ dájú kọ?
Múra ẹni tí ń gbọ́ mi ni.
Èmi náà ń gbọ́ yín.
Ẹ̀yìn tọ́yé ajẹ́pọ̀ bá wa náà wí nù.
So a lè tó àwọn sàhábà.
A lè tó wọn.
Ẹsẹ̀ lè sọ báwọn.
Ẹ gbogbo data bá ti ká múra ká máa ṣe.
Ah, no.
Lè tó wọn.
Àfẹ́ ìwà Islam èé ṣe kí ló dé tá a fi lè tó wọn?
Àwọn ti kọjá ni Ọlọ́run ló sọ̀rọ̀ wọn. Alladhina sabaquna bil iman.
Bil iman.
Ọlọ́run gan ló wí bẹ́ẹ̀. Ọlọ́run ni wọ́n ti ṣáájú.
La
Ètò wa ń kìlọ̀ fún wa pé ẹ̀yin tẹ́ wá kù lẹ́yìn ẹ gbọ́dọ̀ gbẹ́nu gbẹ́kúgbé sí wọn o.
Ah, Ọlọ́run tó sọ yìí
Ó wí. Ó wí.
Ẹ jẹ gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó àṣẹ Abul Janna.
Látẹ̀jẹ́ fi qulubihim lilladhina amanu.
Humul faizuna ní Diamond 88.7 FM.
Ọlọ́run ọmọ kúṣẹ́.
Tá a ń gbọ́ wa báyìí ní Your Shining Supreme Station.
Ẹ alẹ́.
Àfàwẹ̀ wa Islam.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní. Kílẹ̀ yìí náà?
Àwọn sàhábà.
Wọ́n ní àwọn sọ̀hábà.
Ọlọ́run gan ló ṣàlàyé wọn.
Wọ́n ní Ọlọ́run gan ló ṣàlàyé wọn.
Gbogbo ẹni tí ó bá ṣe dáadáa múra ọmọ sí ò lè bá wọn mọ́.
Kí n wí bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n.
Àfàwẹ̀ wa Islam ní gbogbo ẹni tí ó bá ṣe rere, tó bá ṣe dáadáa, bí wàásí náà ló ṣe máa ṣe.
Máa ṣe. Máa ṣe. Ọlọ́run ó kún ọ lọ́wọ́.
Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́.
Ó ràn àwa náà lọ́wọ́.
Àfàwẹ̀ wa Islam ní ẹ̀ lè tó wọn o.
Ọlọ́run Wọ́n ní ashabi kan nujum.
Ashabi kan nujum. Bi ayyihim iqtadaytum.
Ànábì ló sọ báwọn o.
Ihtadaytum.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àwa lè ní tẹ̀lé wọn, wá sọ̀rọ̀ kú sọ sí wọn, ajẹ́ kò ní rọ́nà lọ́njọ́ kìyàmá.
La ilaha illallah.
Àfẹ́ wa Islam níbi ẹdẹ ni sẹ́mi kọ́ aláàánú lànàbí.
Ẹ̀yin sallallahu Aláàánú ni.
Sallallahu alayhi wa sallam.
Ọkùnrin kan bẹ, ọkùnrin kan ń bẹ, wọ́n ń porúkọ ẹ̀ ní Abdulhafiz Garuba.
Tọ́. Tọ́ ọ̀rọ̀ mi náà bá lẹ́nu ọ̀nà nísìnyí.
Àwọn náà ni àwọn èèyàn mi ní àwọn èèyàn wa ní Abdulhafiz Garuba. Bí ẹ bá ṣe pé ọ jẹ́ ní tí mo fojú rí, èmi ò ẹ rí pé àwọn èèyàn gbé nǹkan wá bíbá yìí. Bàbá tó fún wa láyè ká máa sọ nǹkan bíbá yìí, àsanwó àsan kọ́bọ̀ tá a tún máa polówó nǹkan kan. Bí báyìí pé díẹ̀ mú forí jì wá.
Ẹ bá ikú náà jálàánú.
Bí báyìí pé bàbá yẹn náà já láàánú ni ìṣẹ́jú kan náà mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Ọkùnrin yìí kídìnì ní ń dààmú ẹ̀. Gbogbo etí tí ń gbé tí ọ̀sẹ̀ Abdul Janna lónìí, Ọlọ́run ò ní jẹ́ àrùn kídìnì.
Àmín.
Gbogbo tí ń jẹ́ àwọn àgbákò àrùn yé tí wọ́n máa rù wá kí ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ọmọkùnrin yìí ọmọlúàbí ni òun ni Abdulhafiz Garuba. Ẹ dákun gbogbo ẹ̀yin létí tẹ́ ẹ máa gbọ́rọ̀ àánú, tẹ́ ẹ máa ṣàánú, ẹ dákun ẹ ṣàánú Abdulhafiz Garuba. Account number rẹ̀ ń jẹ́ 3034887322. Lẹ́ẹ̀kan sí ẹ dákun, 3034, account number rẹ̀ ní pé wọn o, 3034887322. Ẹ dákun, Abdulhafiz Garuba, First Bank. Nbẹ́nu Garuba nbẹ́nu nira báyìí. Ọlọ́run o, gbogbo ọmọ wa wọ́n bẹ wájú wa, wọ́n bẹ lẹ́yìn odi, àwọn èèyàn wa wọ́n bẹ wájú ni wọ́n bẹ lẹ́yìn. Ọlọ́run mọ́tàkùn wọ́n fáwọn sí wọn, Ọlọ́run má jẹ́ wọn ó sùn wọn wá bá wa ní pẹ̀lú àìsàn. Ẹ dákun gbogbo etí tí ń gbẹ́tọ̀ àṣẹ Àbújá náà, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípò, ẹ̀yin ẹ ṣàánú Abdulhafiz Garuba torí Ọlọ́run. Ọlọ́run jẹ́ ó gbádùn. Wọ́n rù kí owó wa ní owó ló kù báyìí. Account number rẹ̀, ẹ dákun ẹ má gbàgbé, 3034887322, Abdulhafiz Garuba, First Bank. Ẹ lè wá fẹ́ pè é wípé ẹ jẹ́ á pè wọ́n kọ́ máa ti gbọ́ àwọn eléyìí fẹ́ pa wá pò ní ńgbà ayé ti di bẹ́ẹ̀.
Ọlọ́mọsá sàwọn náà lẹ́sàn-án olóore. Bẹ́ẹ̀ni.
Nọ́mbà rẹ̀ náà ọkọ̀ sí 08037877486. Once again, 08037877486. Gbogbo yẹn aláàánú òun la wí ni, ẹ dákun ẹ ṣàánú Garuba, Abdulhafiz Garuba.
25 million wọ́n ní wá.
25 million ní wọ́n kí báyìí Ọlọ́run torí tí o sì lóko ẹnìkan mọ́ ọba ìpẹ́ ni wọ́n mọ̀ ní kálukú tí máa dáwó. Ẹ dákun ẹ ṣàánú bọ́ntọ́lọ́mùbá fún yín, àkáǹtì nọ́mbà rẹ̀ nù.
Ọlọ́run san kálukú lẹ́sàn-án olóore.
Afáwẹ̀ wàsílámù ìjírà nẹ́bì ni o.
Naam.
Sallallahu alayhi
Ìwà tó bẹ́ẹ̀ nù wọn inú àwọn sa inú àwọn tí wọ́n tẹ̀lé ànábì wọn.
Sallallahu
Wa minhum man qata'a yaduhu wa rijlihi. Wọ́n gé lọ́wọ́, wọ́n gé lẹ́sẹ̀ nítorí Islam táwa fi ń jẹun kí láyé lónìí.
La ilaha.
Wọ́n la omi bí gbàtà ńlá gidi.
Wọ́n là mí bí bàtà ńlá gínú wọn.
Tó.
Ẹ̀yin jama, wa minhum man shadda Bisalasila alal hajar. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ irin wọ́n yé dè mọ́kúta.
Kí ló ṣe?
Wọ́n dè mọ́kúta.
Lérí ahad.
Lórí pé ahad, Ọlọ́run ọ̀kan ṣoṣo ni.
Ọ̀tán ọ̀tán.
Ọ̀tán o. Wakadi sọ́ra Islam li yawmin yasiran yasira. Islam ló wá dìrọ̀rùn, ló di pẹ̀lẹ́kùtù yìí. Kana al-arab qabla al-islam mushrikin. Àwọn alárúbáwá ṣáájú kí Islam tó dé, ogun tó bá nẹ́bíjà náà ni ẹbọ ni wọ́n máa ṣe. Ya'buduna al-asnama, wọ́n á máa sin àwọn òòṣà. Wa yuqaddisunaha, wọ́n á sì máa gbẹ̀yìn fún wọn, á máa gbé títóbi fún wọn. Wa yaqtuluna awladahum, wọ́n á máa pa àwọn ọmọ wọn ọkùnrin. Wa yudfanuna banatihim khawfan minal ju' wal faqri, wọ́n á sì máa rí àwọn ọmọbìnrin wọn mọ́lẹ̀ láàyè nítorí kíni rí o, nítorí ìpáyà pé à bàbá tún ní kélé yọ, wọ́n di mẹ́rin, wọ́n di márùn, wọ́n di mẹ́fà,
Wọ́n láwọn akótilétà nù.
Wọ́n láwọn akótilétà làwọn wọ̀nyí.
Ọ̀rọ̀ tó ń sọ ní.
Ebi ní o ṣe ń wá ń sọ kíni rí. Ńgbà tí ó dé, ó dé sọ́dọ̀ Ànábì Muhammad Wa huwa yata'abbadu fi gari Hira.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sì ń sin lọ́hùn lórí òkè ní tí máa wà ní. Wa allamahu kayfa yahdi an-nasa sirata al-mustaqim.
Tó.
Ń wá ń kọ́ bóòlù ó ti fọ̀nà mọ àwọn èèyàn sórí ojú ọ̀nà tọ́tọ́ yìí. Wa yurshiduhum ila ittiba'i dinil qawwim. Ń sìn gúnrí wọn sí, tó sì máa gúnrí wọn sí kí wọ́n tẹ̀lé ojú ọ̀nà ẹ̀sìn Islam tó dúró dáadáa yìí. Ó afẹ́wà Islam, àánú Islam wọ́n ń sèyàn báyìí.
Àkọ́kọ́ ní tọ́kọ́ ṣẹlẹ̀ níbi tẹ́ wí ni pé kí lànàbí, kí lọ́lọ́run ní kànàbí ò gbé sáńjọ́ náà, ẹ̀mí ni.
Ẹ̀mí ni.
Ẹ̀mí òun làwọn ò gbé sámọ́.
Ẹ̀mí la gbé sámọ́ yìí.
Ẹ̀mí là protect rẹ̀ mọ́ yìí.
Nínú ìjírá yìí, ẹ̀mí ni àná Ọlọ́run kọ́kọ́ gbẹ̀mí rẹ̀ sá.
Ọlọ́run ọba lágbára kí ànábì òní ẹ̀ ẹ̀ mi lè mà tọ́lọ́run rán mi sẹ́, gbogbo yín ẹ parẹ́.
Wọ́n sì parẹ́.
Wọ́n sì parẹ́. Ọlọ́run àdó báwọn jáde fún wọn torí ibi tó ń lọ òun, Islam ó gbàyè ń bẹ.
Àdó báwọn.
Ibi tó fi ilẹ̀ náà yóò padà gbàyè, ó padà jẹ wọ́n mérè. Ẹ̀mí òun làwọn ògbé sámọ́ yìí. Gbogbo àwọn dókítà tiwa Nàìjíríà nísìnyí, wọ́n ti sá lọ.
Àwọn èèyàn wọn ń bẹ lọ́sibítù.
Wọ́n ti sá lọ nísìnyí.
Wọ́n ń bẹ lórí bẹ́ẹ̀dì.
Ọ̀pọ̀ ọgọ́ àwọn dókítà ní Nàìjíríà, àwọn tó ti jápa, àwọn lọ́pọ̀jù àwọn tó kù lọ. Iṣẹ́ wa àwọn tó kù, iṣẹ́ wa
Iṣẹ́ wa dì wọ́n lọ́rùn.
La ilaha.
Wọn ò tún wá rí ìgbádùn lára aṣẹ́ tí wọ́n ń ṣe wọn láwọn dókítà wọ̀nyí.
Tọ ara tá ọ̀kan nínú ẹni tó wá kówó nù lu Nàìjíríà yìí, òun wá ń sọ fún ẹni sìnkú ẹjọ́ wọn jáde, òun fẹ́ lọ gbàwòsàn.
Ṣé ẹ gbọ́?
Ṣé ẹ jọ lọ?
Ládùúrú owó bìtìbìtì tó jí kó.
Ṣé ẹ jọ lọ?
Ẹ wàá jẹ́ ọlọ́gbà wòsàn.
Ẹ tọ bẹ́ẹ̀ bá jọ lọ, ẹ̀yin nu òun nu.
Ọlọ́run ta ní gbà wòsàn Nàìjíríà tó
Àwọn kan là ń gbowó fún yìí, Abdulaziz kẹ́kọ̀ọ́.
Abdulhafiz Garuba.
Ọ̀kan là ń gbowó fún yìí.
Èèyàn wá kó bìtìbìtì owó wá lóun fẹ́ lọ gba ìwòsàn ní ìlú mi, kọ́ńtírì mi, orílẹ̀-èdè mi.
Ṣé ẹ bá ti jọ lọ?
Ẹ̀yin nu.
Tọ.
Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé àìróúnjẹ jẹ àríkànṣe kan yìí, àrí lọ bá a ṣe fẹ́ yìí náà, ìka rẹ̀ bá yàn.
Owó wo lẹ gbà lọ́wọ́ eléyìí tó lóun fẹ́ lọ bá wòsàn yìí tó jí kó? Ṣé ẹ lè rí gbà tán ni?
Tọ nta bá jọra náà la fi wéra wọn.
La fi wéra wọn.
Ànábì náà kú òun lé fẹ́ miẹ́.
Owó tó yẹ ká fi tọ́jú gbogbo ọsibítù tí wọ́n náà jí kó òun, ọsibítù tí wọ́n tọ́jú wọn ni kí wọ́n rú òun náà lọ.
Inú tá ànábì sì sọ ní aṣọ náà lówó wa, aṣọ owó Nàìjíríà ìlòkulè lẹ́ ń lò.
Jíjí kó lẹ̀ ń jí kó.
Àkódànù.
Ẹ̀ ń palẹ̀ mẹ́rin.
Bíi kẹ́ ẹ bú ajá lábọ̀ yó.
Ebà kájọ́ máa jẹ odidi adìẹ agíríkì lára méjì mẹ́ta.
Adìẹ nìkan ni wọ́n pa màálù tí wọ́n máa dín, ó sì máa sọ sí.
Màálù kiri wọ́n ń para nǹkún mi fájá.
La ilaha illallah.
Láwọn olówó wọ̀nyí.
Àwọn ẹbí wa ń pa wa.
Èló sálárì yín?
Àti dédi ẹran gbẹ̀yìn níṣẹ́ Ọlọ́run ọjọ́ náà.
Èló lẹ̀ ń gbà gan?
Àwọn ẹlẹ́ran wa dálù ẹ̀ màmá àfọ̀nbẹ́sìkẹ́.
Ọlọ́run kó ṣàánú wa.
Àwọn òwì o.
Àwì.
Tọ́.
Àwì.
Àwọn òwì eléyìí.
Èèyàn kó bìtìbìtì owó wa lóun fẹ́ lọ gba ìwòsàn lérílẹ̀‐èdè kan. Níyà yín náà ló ti gbà.
Ẹ kí àgbo fún àgbo.
Ẹ ha èpo mángòrò ẹ kì í fún.
Mángòrò ẹ kì í fún kọ́ máa mú.
Bí ọba sá kọ́ sá sí, bí ọba sá
sí. Sá sí. Owó ni ẹ sì pọ̀ jáde. Ntọ́ba yẹ kẹ́ ẹ fi ṣe ẹ fi ṣe. Ọ̀wọ́n sá lọ. Ọlọ́run jẹ́ mọ bí ọ wà.
Bá a bá mọ bí ọ wà ọ dáná. Ìwọ ń lọ gba ìwòsàn. O ò ní rí ìwòsàn kínní. Ládùúrú tó fi ṣe ayé àdúrú owó yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń di tẹ̀ ń kó owó Nàìjíríà jẹ. Ẹ máa wo bí Ọlọ́run
Àwọn kan rìtáyà, àwọn òró wọn gbà, wọ́n fẹ́ rógùn ò rí.
Àwọn kan pẹ́ńsàn lórí àwọn oògùn kí wọ́n kú sí. Ẹ̀yin wá kó bìtìbìtì owó bá ń ajá yín ń gbádùn, ẹ̀ ń gbé lọ Germany lọ́ọ́ tọ́jú.
Àwọn ọmọ iléèwé kan là tó gbọ́ láàárọ̀ yìí ń bí ìròyìn, ọmọ iléèwé wọ́n ní wọ́n protect.
Yes.
Ẹgbẹ́ tí wọ́n sọ ni wọ́n ní àwọn ò rí ná. Owó tẹ̀ tó ní káwọn máa sọ tún pọ̀.
La ilaha illallah.
Owó tẹ̀ ní káwọn máa san ó tún pọ̀.
Àwọn ọ̀la nu o, àwọn ọ̀la ni wọ́n ń kéye o.
Lẹ́kítọ́rọ̀ àwọn tí ọ̀dà kan mọ̀ wọ́n tó àti àwọn náà mọ́nú ilé wọ́n ẹ̀ ní bóde.
Àwọn ọmọ ọlọ́mọ, ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà máa dọwọ́ rẹ̀.
Tọ́.
Nàìjíríà.
Nàìjíríà.
Anabi ta la ń kọ́ sẹ́nu mùsùlùmí sì ń bẹ́nu yín. Anabi Isa, ìwọ tó bá jẹ́ Christian, Anabi Isa ò ṣe é báwọn.
Ìbọ̀ wọ́tọ̀ bá jẹ́ Kírísítẹ́nì inú ẹ̀ ń tẹ̀ ń darí Nàìjíríà.
Ànábì Ìsá ló ṣe bá Kò ṣe bá wọn.
Ànábì Ìsá. Jesus kò ṣe bá
Kò ṣe bá Muhammad náà táwa mùsùlùmí náà ń ké bò sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́mẹ̀ ìjà so kọ bí ẹran harahara ẹ̀yẹ kan ẹran harahara.
Ẹ wàá mú fìlà, wọ́n lọ fìlà yọ dàbí mírọ̀.
Bí wọn fàlájì kún ó kọ rẹ ọmọ bínú.
Aláàjì kí ni ọ?
Ṣe alájì nu.
Ẹ
Kọ́dà àní kú òlérè tó yìí lónìí.
Kọ́ àríkò constituency yín, kí lẹ ṣe ń bẹ̀ gan? Ẹ náwó sí tẹ́ ẹ ṣe ń constituency.
Ìwọ tó wà wájú wa bọ́ gbọ́dọ̀ dá dúró ọ̀ká máa wí lọ káàkiri méjì.
Ọlọ́wọ́ bá sì ní ọ̀ gbọ́dọ̀ pa kínní lónìí.
Ọ̀dà aago 2.
Bá a da aago 2 ní ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ, ọ̀sẹ̀ tí ọ̀kan.
Yẹn bá pè àyílá látò máa.
Àfẹ́ wàsílà, àwọn bàbá tó ṣe wàhálà rélùwé, wọ́n ṣe títí wọ́n tẹ̀ báyìí. Èló lẹ san fún wọn?
Èló lẹ san fún wọn?
Ẹ̀yin Nàìjíríà.
La ilaha illallah.
Èló lẹ san fún wọn?
Wọ́n ní aṣọ owó ká sọ ẹ̀mí ẹ̀ sọ kankan bẹ́ẹ̀.
Ẹ bá wa sọ àwọn àgbẹ̀ kẹ́ ẹ kó àwọn tí máa sọ wọn bẹ́ẹ̀.
Wọ́n jí wọn gbé ni.
Wọ́n jí wọn gbé, àwọn làwọn ọ̀dà kó mọ́.
Wọ́n pa wọ́n ni.
La ilaha illallah.
Ẹ wá dákẹ́ kabẹ̀ ń ẹ̀ ń gba èsì sẹ́rí.
Àwọn míì ń bẹ lọ́wọ́ lọ́wọ́ nísìnyí.
Bẹ́ẹ̀ fi èsì sínú sàárè yín á wù.
Yóò tiẹ̀ gbogbo.
Tẹ́ ẹ wá kéńgbà náà yẹn gbádùn dálí kìá mọ̀ ní tá à ń sọ báwọn.
Lọ́ọ́ fi síbẹ̀, lọ́ọ́ fi síbi sàárè.
Ẹ fi sí.
Lọ́ọ́ fi sí.
Àwọn ọmọ bá ní àtọ̀rọ̀ òhù kìíní dànù, àwọn tí wọ́n bẹ̀rù òkú. Kọ́dà báwọn ọmọ ní bá fẹ́ hu èsì tí òkú bá lọ tají pé àá ní tí wọ́n ṣe fún mi, wọ́n pé àbẹ́rí ẹ̀ dàrú, ó ti kú, wọ́n sì tún pa láwọn ọmọ.
Ẹni tí ó tiẹ̀ kọ́ lọ ké mú un náà sàárè nǹkan bá ti ké èsì náà ní kú.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin aṣáájú wọ̀nyí, ẹ páyà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun.
Ẹ̀yin ọmọ wọn bò lẹ́yìn tiẹ̀ wọ̀ iye bá bàbá yín sọ̀rọ̀ ni.
Ẹ̀yin ọmọ àwọn ọlọ́lá wọ̀nyí, ẹ yẹ sọ̀rọ̀ sáwọn bàbá yín ni pé àwọn èèyàn ń ṣépèlé yín lù.
Àyíbá kan náà lẹ́ rí ni.
Àbákan náà lẹ́yìn rí ni.
Àwọn ìyàwó wọn tiẹ̀ ń kọ́.
Àmọ́ bí àwọn ìyàwó wọn wà.
Àwọn obìnrin kan ní sanadi kì í káàkiri ní lùlù yìí.
Àwọn ṣe first lady káàkiri, wọ́n gẹ̀gẹ̀ lẹ́kì. Ẹ rántí Ọlọ́run, ẹ rántí jọ́tẹ̀ ní rí gèlègè mọ́, ẹ rántí irun yín tẹ̀ ń lọ ṣe ń sàlù níjọ́ tí ó tún tán lágbárí yín, ẹ rántí.
Ẹ máa wá sọ ẹni tí ó ṣe wá sí pé ẹ gbọ́dọ̀ bú wa, ẹ gbọ́dọ̀ àbú yín, à ń ṣe wá sí.
À ń ṣe wá sí tiwa ni bó ṣe rìsẹ́tàn máa pè wá, Ọlọ́run àwọn tí ó pè wá wọn ó pè wá.
Ntọ́lọ́ bá fún yẹn ni kéè fún yẹn.
Ó ti parí yìí, ohun tí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni omi mẹ́ran omi ló ń fún òun lọ fáwọn àfa lẹ́ran léyà bá à ń wò fún ẹ láì tí ì dú ṣé ẹ̀ ń sọ oore náà nù kí wọ́n máa wò fún ẹ láì tí ì dú.
Ní ẹ bá tẹ̀ tó fún kọ́hún.
Ẹ wá ń lọ rẹ́sùn dàrú wú, ẹ wá ń lọ fáwọn àwọn kan àwọn táwọn ti nítorí pé àwọn kan lè ra tírélà méjì fún yàn, ẹ wá ń lọ ra ẹran tóun dàbí màálù fún wọn, ṣé ẹ ń sọ oore náà nù?
Mi ò tó mi rà kúmi lomi sínú wá kí wá kí.
Ṣé ẹ ń sọ oore nu? Nàìjíríà wá rí bó ti rí, ẹ á ń gẹ fìlà kí. Nàìjíríà rí bó ti rí, ẹ á fìyà jẹ wá. Nàìjíríà rí bó ti rí, àròwọ iléèwé san. Nàìjíríà rí bó ti rí, ebi ń pa wá tọmọtọmọ. Nàìjíríà rí bó ti rí, stéètì rí bó ti rí, gbogbo ẹ̀mẹ́ wọn wá ń ta ìlú tó lófin, ìlú tó ní ọba, ìlú tó níjòyè, ẹ wá ń tajà bó ti wù yín. Ẹ rodo mẹ́ta iye báyìí.
Kálukú wọn bọ́ mọ́rúwá já.
Ata báyìí, kálukú wa ń bọ́ mọ́rúwá já rẹ̀.
Wọ́n bọ́ lọ́kadà já.
Ó mọ́rúwá náà ń bá wọn jà pé
Owó mi kú wàsó.
Àlọ́ mọ́rúwá wá pé bí ìbá ti pé dídà tó dà tọmọdé mo lọ sí yunifásitì ni mo lọ sí.
Bẹ́ẹ̀ ni èbó rẹ̀ sì gbóná tó.
Èbó sì gbóná. À ń gbé kinní. Ìwọ Ọlọ́run, àwọn aláṣẹ wa nu, ìwọ nu àfẹ́ wa Islam. Bàbá wa lọrin Ọlọ́run bá pẹ̀lú wọn.
Àkànní ẹ̀dá kan ìdìbò fáwọn náà, ìdìbò fáwọn náà ńgòdì owó tọ́pọ̀ wọn ń tọ̀ ẹ̀fìgbó lẹ̀ owó ipò àwọn olówó táwọn èdì.
Àní mi bá fẹ́ dìbò ni bẹ́ẹ̀ pé wọ́n máa gbé kọ́ọ̀lù ni. Wọ́n dìbò tán, tí kálukú di sínétọ̀ tán, kálukú di ọ̀nàrẹ́bù tán, bẹ́ẹ̀ pé wọ́n ò gbé kọ́ọ̀lù mọ́.
Wọ́n ń dẹ́kọ̀tà ìdẹ́kọ̀ àná làákọ̀ máa kí wọn.
Ọlọ́run bẹ, Ọlọ́run bẹ, ọmọ Nàìjíríà ẹ dìmọ́ Ọlọ́run, ẹ má dìmọ́ àwọn yìí jẹ́gẹ́jẹ́gẹ́ wọn yìí o.
Ọkà àdúrà ẹ máa bẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá búdúrà yìí mi, oníwàsí àgbáyé àfáà mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé
Garuba, ẹ má gbàgbé rẹ̀, ẹ dákun, ẹ sẹ́ndì owó sí.
Ẹ dákun, Abdulhafiz Garuba dọwọ́ yín.
Ẹ dákun, ẹ dákun, ẹ sẹ́ndì owó sí.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run kẹ́ ẹ ṣàánú Abdulhafiz Garuba, ẹ dákun.
Ọlọmọsọba ọlọmọba dálẹ̀.
Ọlọ́run ọba wa wò ó sàn.
Ọlọmọ gbé àwa náà dé tọmọtọmọ tẹbítẹbí
Àmín o. Salatu rabbi wa salamuhu. Olúwa, salatu rabbi wa salamuhu. Ala abina alájí àgbà
Olúwa salatu rabbi.
À ń ṣàdúrà lọ́wọ́ ni o, àti lọ o.
Àìlọ́ o.
Ọ̀dàgọ́ méjì o, à ń ṣàdúrà ni o. Ọ̀dàgọ́ méjì ọgbọ́dọ̀ parẹ́ di o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́jú Nàìjíríà, ẹ̀yin nu Ọlọ́run. Ẹnì kéwù ni ọba tẹ̀lé ń tọ́ bá gé.
À ń ṣe wá sí lọ́wọ́ ni o, ọ̀dàgọ́ méjì.
Afẹ́ Islam.
Naam.
Alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá gé.
Àtẹni ọba kàwé náà.
Alẹ́ ni ó kàwé tí ọba tẹ̀lé ń tọ́ bá kà.
Ìwé òun náà.
Alẹ́ ni ó kọ́ṣẹ́
tí ọba tẹ̀lé ń tọ́ bá kọ́.
Ẹni òjòyè òye tó jẹ́ ń bẹ̀.
tí ọba tẹ̀lé
Kéwu ṣetani ni, iṣẹ́ ṣetani ni, ìwé ṣetani ni, kò ní tó mọ̀ mí. Ẹni kéwu tí ọba tẹ̀lé tó. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu. À ń lọ sí mi ní o, a tún padà bọ̀.
À ń lọ sí mi ní o.